Fún Ọlọ́run ọba, ọba tó lẹ̀mí wa, ọba tó dá wa sáyé. Lẹ́yìn àti wà pẹ̀lú ògbóǹtarìgì gbajúgbajà olórin fújì tó lórúkọ wọn láàmìlaka tó kárí ayé. Àwọn náà ni Alhaji Ambassador Sulaimon Adio Atawẹ́wẹ́, Akilẹ̀ Fújì, Ètú Òsì, ọba òjẹ́. Bàbá, káyọ̀ pẹ́ ilẹ̀ wà, ẹ bá mi jáwé yẹn sí.
Bágilẹ̀ Sulemana bá ń bọ̀ o, èrò tó wà níbẹ̀ wọ́n á ya pa, wọ́n á gbé so gbé bọ́ọ̀dì, gbéra mọ́lẹ̀mọ́lẹ̀ ṣáná ń sọ, jápa fáwọn ọlọ́tẹ̀ tó ń fojú jọrẹ òtítọ́ má lọ clinch mo ló fo. Ee, Akilẹ̀ Sulemana, ìdùnnú fújì wẹ́wẹ́, bàbá olóyè ló ń kọrin, èmi lè tú òsì o, ọba onílé jẹ́. Ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ mi nílé lóko lórígun mẹ́rin àgbáyé, ohun ọmọ yín lẹ̀ ń gbọ́ yẹn o, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀jẹ̀ yín, tiyín gangan, Ambassador Sulaimon Adio Atawẹ́wẹ́, Ètú Òsì, ọba ọ̀jẹ̀, Mr Spirit.
Mr Spirit, Mr Ronaldo.
Àjọ̀dún olóyè.
Ẹ ti rí bóyá lọ báyìí, ẹ ti rí bóyá lọ. Bàbá, à ń mú lẹ́sẹẹsẹ ni o. Ìtàwọn ìmọ̀ ń pè ní exclusive nǹkan lábẹ́ ṣe. Ẹ̀pá tí mo ti ń lé yín láti bí ọdún kan mo ti ń lé yín. Ẹ bá ẹ tàbí kì í ṣe kí àríra lọ́la, àríra kò ẹ̀hẹ́. Eléyìí tí mo ti rí yín, a máa ẹ fún mi láńtà mi dáadáa.
Ó dáa.
Bàbá, orin fújì, kí ló sún dé díẹ̀?
Ah, kò ṣe pé nǹkan kan sún mi dé ìdí orin fújì. Nǹkan tí mo bá ń lé ni mò ń ṣe. Torí pé bàbá tó bí mi, Abdulrasaq Alabi Afọlábí Oyeneye, wọ́n wà into entertainment. Wọ́n ń lùlù, wọ́n máa ń kọrin fáwọn èèyàn. So, ibi tí mo dẹ̀ tún, ibi tí wọ́n tún ti, ibi tán bí mi sí, bí ṣe wà yìí, tẹ́ ń wò mí yìí, àárín inú Èkó, Lagos Island, níta Ẹlẹ́yẹ, ibẹ̀ ló bí mi sí. Ìdí Òru ni bàbá mi ń gbé. So, bàbá mi ó wà nínú entertainment, inú ẹ̀ ló wà. Torí pé Ayélérù ní ọ̀dọ̀ àwọn Alhaji Dr. Sikiru Ayinde Barrister. Àwa wà ní Smith Street. Tó bá ti kúrò ní ọ̀dọ̀ tiwa báyìí, tó bá bọ́ sí báyìí, ó ti bọ́ sí Ayélérù nìyẹn. Wà á bọ́ sójú irin, wà á tún padà sí Alhaji Lasisi tó máa fi padà wá sí. So, inú ibi tí wọ́n ti tọ́ mi àti ibi tí wọ́n ti bí mi, inú orin ni. Bẹ́ẹ̀ ni, bàbá mi pẹ̀lú àwọn Alhaji Dr. Sikiru Ayinde Barrister wọ́n jọ wà ní. Alhaji Wahabi Ìlọrin wọ́n jọ wà ní. Alhaji bàbá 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 wa Àyìnlá Ọmọwúrà. Torí pé Àyìnlá Ọmọwúrà ó jẹ́ ẹ̀gbọ́n sí bàbá ìbejì tó jẹ́ bàbá tèmi. So wọ́n jọ wà. Even gan, mo tí ẹ mọ̀ pé ẹnu bàbá ìbejì mo ti kọ́kọ́ gbọ́ pé ẹ̀gbọ́n àwọn kú, ẹ̀gbọ́n àwọn kú, Àyìnlá kú, wọ́n ga ẹ̀gbọ́n yín kú, Àyìnlá kú. Pé àwọn ń lọ Abẹ́òkúta, àwọn ń lọ Abẹ́òkúta. Ah, no problem. So, nǹkan kan ò sún mi sí, nǹkan tí mo bá ń lé ni, àtọ̀ tó fi bí mi ni.
Ṣé àgbẹ̀ nígbà mí sà, tẹ́ bá bíyàn sí nìkan, ó lè máa wúyàn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló jẹ́ kí ẹ nífẹ̀ẹ́ sí tẹ́ ẹ mọ̀ pé, ah, ibi tí bàbá yà sí ni kí èmi náà yà síbẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá ìbejì, ó mọ̀ lúlù ọmọ, ó máa ń kọrin fáwọn èèyàn. Ṣùgbọ́n èmi, wọ́n sọ fún mi pé mo máa ń kọrin, tí n bá sùn máa ń kọrin jí, màá máa kọrin láti ojú tí màá fi lajú. So, bàbá mi ò lè fẹ́ kí n kọrin. Ó pẹ̀lú nǹkan tó ṣe mú mi wá sí Ìkòròdú pé kí ìyá ìyá mi kó máa tọ́ mi ní kékeré yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run pé wọ́n mú mi wá sí Ìkòròdú. Tó bá jẹ́ pé wọ́n ò mú mi wá sí Ìkòròdú, ó possible kí n má di ohun tí mo dì lénìí. Kó jẹ́ nǹkan mi ni màá yà sí. Mo mọ̀ pé bó ti bá yà sí náà, òde eré ni mo mọ̀ pé wọ́n ti kọ oríire mọ́ mi látọ̀run. Ṣùgbọ́n nǹkan tó wù mí tí mo fẹ́ ṣe, ṣé ẹ mọ̀ pé nǹkan tí èèyàn bá ní passion fún, tó ní ìfẹ́ sí, tó bá ń ṣe, ó máa máa dàbí pé bí àrà ni. Ẹ̀hẹn. So, mo dúpẹ́ fún Ọlọ́run pé wọ́n mú mi wá sí Ìkòròdú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá ìyá mi, Ọláyíwọlá Àyọ̀ká, k'Ọlọ́run kó bá ń fọ̀run kẹ́ wọn pé ó fún mi láàyè láti ṣe nǹkan tó wù mí. Ẹ wá wòran lọ́jọ́ tèní yìí. Ẹ wo bí gbogbo ẹ ṣe wá rí. Ẹ wo iṣẹ́ Ọlọ́run. Lénìí, tó bá ń ka méní méjì mẹ́ta, kan tó ka mẹ́rin, wọ́n gbọ́dọ̀ máa ta wẹ́wẹ́. So ohun tó bá dẹ̀ ti ń ṣe tó jẹ́ pé ó ti wà ní number 1 to 10 ní ilé ayé, èèyàn ńlá ni ẹ́ o. Mo dúpẹ́ fún Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá ìyá mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá àti ìyá tó bí mi.
Nígbà tẹ wá tẹ bẹ̀rẹ̀ yẹn, kí làwọn nǹkan tójú rí? Àbí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà ló gbẹ bẹ̀rẹ̀ sí dùn tó ń dùn tó ń dán báyìí?
Ah, láéláé. Ẹ gbóni tí mo kọ́ ní World Best ni.
Ó yẹ kọ́.
Mo ní gbogbo olówó tí ẹ ń wò yẹn mà ló ní ohun tó fojú rí kan tó dẹ̀ ní àpọ́nlé, yàtọ̀ sí pé èèyàn ń gbọ̀nà èbúrú. Ẹni gbọ̀nà èbúrú kó tó kọ̀rọ̀ jọ ìṣòro abẹ́lẹ̀ tà sí ẹni tí ò ṣe jura ẹ lọ kó tó rẹ́ni bàlá orí ọlọ́lá àti pé rán níṣẹ́ iṣẹ́ ẹ̀gbin àtiwọ̀sí o. Endurance àtàdúrà ẹ̀ màmá ní àmú ẹ̀kú o nínú ẹ̀gbin àtiwọ̀sí o. Àkìtàn tí o bá gbẹ̀gbìn ò lè kún o. Ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò gbà wọ̀ sí o. Ẹni máa gòkè nílé ayé arọ́rọ̀ sọ. Mo tún tẹ̀síwájú, mo ní àtàwẹ́wẹ́ tí ẹ̀ ń wò yẹn kì í ṣe pé o. Alátàwẹ́wẹ́ tí ẹ̀ ń wò yẹn kì í ṣe pé ọjọ́ tó bẹ̀rẹ̀ orin kíkọ ló lálùyọ. Owó ojúrú lẹ́kọ̀ọ́ sì mú ṣìn àjínà. Àbí tí Kòròdú oríwù ní kadẹ̀ tún wí. Ṣé ti Sùúrùlérè ní stadium tẹ̀ ní ká sọ. Kékeré kọ́ Súlẹ́mọ̀nà mo lálùyọ. Àní kékeré kọ́ síbẹ̀síbẹ̀ mo lálùyọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n ń gbọ́ káàkiri àgbáyé. Àìmọye olórin sóhun ló bá lọ wọn ò dẹ̀ kú o. Àìmọye eléré sóhun ló bá lọ wọn ò dẹ̀ kú. Wọ́n wà láyé wọ́n ṣe mí nítorí pé ọ̀nà láti ẹ̀ wò yẹn kò dẹrùn rárá. Àkìtàn tí o bá gbẹ̀gbìn ò lè kún o. Ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò gbà wọ́ sí wàláì ẹni máa gòkè nílé ayé arọ́rọ̀ sọ.
Ẹ ti fi kọrin káwọn nǹkan tójú rí bẹ́ẹ̀ kẹsàlẹ̀ fáwọn èèyàn wa. Jẹ́ pé ẹ wò pé nípa ẹsẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe à ń kẹ́gbẹ́ jọ, báwo la ṣe kẹ́gbẹ́ yín jọ? Gbogbo àwọn ìdojúkọ pé èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan.
Òun náà ni mo summarize sínú orin yẹn Pé tí n bá, because tí n bá ní kí n tẹnu bọ̀ ọ̀rọ̀, bàbá mi à ní kú omi lé ní.
Mo dàbí kọrin yẹn, mo kàn fẹ́ kẹnu ṣàlàyé.
Ṣùgbọ́n ẹ̀ mojú rí. Ẹ rí pé mo sọ pé ṣé ti Sùúrùlérè ní stadium hotel ní ká sọ.
Ìtàn kan ló fà yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Níbẹ̀ yẹn, nǹkan tí ojú rí níbẹ̀ yẹn, mo ṣẹ̀dá àwọn kan wà tẹ́ pé àjọ rí nǹkan yẹn, wọ́n sì wà pẹ̀lú mi dè ní. That was in 1996, nígbà tí wọ́n níjọba fẹ́ pé wọ́n ní wọ́n wá mi, wọ́n ní láti mú mi. Wọ́n dẹ̀ mú mi. Ṣùgbọ́n at the end of the day, nǹkan tó torí ẹ̀ mú mi, mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Ẹ̀yin ẹ kàn imagine. Èmi tí wẹ́ pé ògo ti bú, kán wá mú ẹ, kán wá lọ tì ẹ́ mọ́lé. Tí oṣooṣù kan, tí oṣooṣù méjì, tí oṣooṣù mẹ́ta, tí oṣù mẹ́rin, kọ́kàn sọ̀yàn mọ́bì kan. Ṣé mọ̀ pé tí ẹni ò bá ṣe pé nǹkan yẹn Ọlọ́run fi ran, wọ́n ṣe máa gbàgbé ẹ̀ nìyẹn. Torí pé ẹni táyé bá rí, náà máa máa pè, wọ́n rí ẹ náà pé tí wọ́n bá ti rí ẹ mọ́, wọ́n á pẹ̀lú mi. Ṣùgbọ́n nǹkan tó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu jù ni pé gbogbo bí ṣe wà níbẹ̀ yẹn, tí wọ́n mú mi sí Alágbọ̀n yẹn lọ́dún yẹn lọ́hùn. Ṣé mọ̀ pé Alágbọ̀n annex ó wà ní orí Adéníjì Àdèlé àti Òkè Pòpó lẹ́yìn. So tó bá ṣe party ní Òkè Pòpó lẹ́yìn, Àtàwẹ́wẹ́ náà máa play látàárọ̀ ṣúlẹ̀. Tó bá ṣe party l'Adéníjì Àdèlé wájú, Àtàwẹ́wẹ́ náà máa, ó wá dàbí ní pé wọ́n ṣe mú mi síbẹ̀ yẹn, pé wọ́n ní káwọn èèyàn máa ṣe party. So ojoojúmọ́ ayé, even àwọn tó mú mi káwọn ọ̀gá, okay. So bá ṣe mú ẹ síbí, àwọn èèyàn wọ́n play orin ẹ̀ ń ta, ìyẹn ò ní káwọn fi ẹ́ lẹ̀, ẹ̀mí àfẹ́ bọ́ síbí. At the end of the day, nígbẹ̀yìn, Ọlọ́run tí ò ń ṣọba kà, àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ tó ń wá, wọ́n rí wọn mú. Wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ pé, ẹ gbọ́, ìgbà tẹ́ fẹ́ lọ ṣe nǹkan báyìí, ṣé lágbájá mọ̀ sí àbí ó mọ̀ sí? Wọ́n ní kò kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀. Kò ní báwo lè fẹ́ mọ̀. Táwọn bá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún, àwọn nǹkan táwọn fẹ́ ṣe kò ní, àwọn ò ní rí ṣe. Á sọ fẹ́ nìyẹn. Torí pé ẹni yẹn táwọn fẹ́ lọ ṣe nǹkan yẹn fún yẹn, ẹni tó súnmọ́ ni. Ẹ̀yin náà kò báwo lè ṣe máa ní kí wá ṣeré fóun, pé mo fẹ́ lọ ṣeré fún yàn. Wọ́n dẹ̀ máa pa ẹni yẹn níjọ́ tó máa ṣe nǹkan yẹn. Ṣé mo ní sọ pé ọ̀gbẹ́ni àní ṣe party, a máa yẹ ẹni yẹn. Ọ̀tá bá fẹ́ ṣe party, jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Ṣùgbọ́n mo dúpẹ́ f'Ọlọ́run pé ẹ mọ̀, òótọ́ padà lékè. Wọ́n mú àwọn ẹni yẹn, wọ́n dẹ̀ jẹ́wọ́ níwájú Ọlọ́run àti pé mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Pé because tí n bá mọ̀, mi ní jẹ́ káwọn ṣe nǹkan táwọn fẹ́ ṣe.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ẹ jẹ́ ká padà sẹ́yìn díẹ̀, àní lọ sẹ́yìn lágbára Ọlọ́run. Rẹ́kọ̀dù àkọ́kọ́ wo lẹ kọ́ sí?
Facility ni.
Ọdún wo nìyẹn?
97.
97. Ẹ̀yin rántí àwọn orin tẹ́ kọ́ ńbẹ̀?
Ah, mo rántí. Ah, mo rántí.
Ọ̀yá.
Múmúdé, múmúdé, àyà, múmúdé, múmúdé, àyà. Ohun ojú mi rí lálágbọ́n, àyà, múmúdé, múmúdé, àyà. Nóbi wá sá ọ̀rẹ́ mi, àyà, múmúdé, múmúdé, àyà. Ah, orí ló yọ mí níbi ilé ṣàwòrò.
Wọ́n gbìmọ̀ pọ̀ sọ mí dèrò alágbọ̀n ní sáàkù o. Orí ló yọ mí níbi ilé ṣàwòrò. Wọ́n gbìmọ̀ pọ̀ sọ mí dèrò alágbọ̀n ní sáàkù o.
Ẹ ká tún báyìí sà. Orúkọ táwọn èèyàn mọ̀ yín dáadáa, Atawẹ́wẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló bí orúkọ yẹn, bí orúkọ yẹn, orúkọ náà ti wá?
Orúkọ yẹn wáyé ní àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní primary school. Tíṣà mi ni ó fún mi lórúkọ yẹn. A máa ń pè wọ́n ní Mr. Akato. Àwọn náà fún mi lórúkọ yẹn lọ́dún yẹn lọ. Kí ló dé fà á ni pé tí wàhálà bá ṣẹlẹ̀, ẹ mọ̀ pé mi, wọ́n mú mi wá láti Mushin. Ó ti yé yín gbà. So tó bá rí pé wàhálà ṣẹlẹ̀, Ẹ pé so tó bá gbọ́ pé wọ́n na senior àbí wọ́n ṣe wọ́n, tó bá tíṣà mi pé wá, ta ni, okay, ṣé kò sí ọmọ Súlè tó kéré, tó kéré tó dàbí Atawẹ́wẹ́ ni?
Àwọn sílẹ̀ máa ń burú.
Ah, òun gangan ni ó need. Àwọn ọmọ tí mọ̀ pé òun náà ni, òun ni ọmọ tó kéré bí Atawẹ́wẹ́ yẹn. So wọ́n dẹ̀ ṣe mọ̀, àwọn orúkọ tèmi dẹ̀ ń jẹ́ láti kékeré, ó jọ mọ́ orin, ṣe mọ̀ bí wọ́n máa pè ní disco boy, nǹkan nǹkan, Atawẹ́wẹ́. So ìgbà tí mo ti ń ṣe kíní yẹn, tí mo ti ń kọrin, tí ó jẹ́ wá di pé nǹkan, mo kọ́kọ́ wò pé, ah, orúkọ wo la ní ọkọ ní ẹ, àkọ́kọ́ ń jẹ́ Handsome Sulaimon Adéwálé àti Fuji kíní, kò lọ. Tú orúkọ until ìgbà tí mo fa Atawẹ́wẹ́ yẹn sí pé Sulaimon Adio Atawẹ́wẹ́. So mo mọ̀ pé Atawẹ́wẹ́, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta lè jàjà, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó wá di pé ẹ mọ̀ láti inú àdúgbò, ẹ mọ̀, ó di pé ó ń dé street kejì, street kẹta, street, ó di pé wà, ó ń kárí, ó di pé àwọn ká Ìkòròdú ìgan rí. Èmi ò fẹ́ jẹ́ local champion, mo fẹ́ kilẹ̀ káàkiri gbogbo bí ṣe ya kúrò nínú Ìkòròdú yìí. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run, mo lọ Kétu, mo sùn ní ọjà Kétu, mo sùn Mile 12, ẹrù lẹ̀ ń bẹ̀, ẹja ọsàn, jágbá, ṣe gbá, padà Mushin, lọ Bàrígà, ṣe until ìgbà tí mo padà síbi tí wọ́n forí mi sọlẹ̀ sí tó jẹ́ Lagos Island yẹn gangan gangan. Lògo yẹn ṣẹ̀ṣẹ̀ wá ṣe kíni, ló wá búyọ. Nígbà tí ògo yìí wá búyọ, apá àwọn ará ibí ò wá ká mọ́. Bí oríṣiríṣi nǹkan ṣe ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀, èmi náà, ẹ rí pé èmi náà ti kọ́ lórin pé àkìtàn tí ò bá ti gba ẹ̀gbin kò lè kún. Ẹni tó bá máa là láyé, ó ní láti rọ́rọ̀ sọ. Kò sí gbogbo ẹni tó jẹ́ èèyàn lé ayé tí ò ní rí nǹkan kan sọ. So bá àárín yẹn ṣe jẹ́.
Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń la ìlà kọjá yìí, kí lẹ̀ ń rò? Àní pé ìlà kọjá yẹn ẹ̀kọ́ wo ló kọ́ yín?
Ó tó stage kan, bàbá mi àti màmá mi wọ́n wá jà níwájú mi báyìí nínú cell. Ṣé mo sọ fún ẹ pé kò lè kọrin? Ṣé ohun tó máa máa go, ṣé ohun tó fẹ́, ohun tó ju ẹ máa máa rí rè? Iṣẹ́ orin ṣe, mo tẹ̀lé máa ń gbọ́ tó máa sọ fún mi pé ẹ, olóò fẹ́ kọrin, babaláwo mélòó ló mọ̀? Oníṣègùn mélòó ló mọ̀? Àfá mélòó ló mọ̀? Ní oníṣègùn, àfá, kí la fẹ́ fi ẹ ṣe nínú? So nígbà tí mo wá tán mú mi yẹn, tí bàbá mi àti màmá mi wá ń jà níwájú mi nínú cell, mo sọ fún ẹ, mo sọ fún ẹ. Ó lè ó lọ fà ó. Wọ́n jàjà yẹn lọ. Màmá mi tún lọ, ẹ máa bí amọ̀ mi tún lọ, kàn tún dé ni. Ẹ, gbogbo táwọn lọ, wọ́n ní ẹ, orin yẹn kọ́ ló máa kọ, wọ́n ní kọ́kọ́rọ́ ló máa máa tà. Mo ní kọ́kọ́rọ́ ni màá máa tà. Mo ní, ìyá mọ́ ẹ, ṣé ìsìn tí bá kú omi ni màá ṣe lọ kọ́ṣẹ́ kọ́kọ́rọ́? Èmi tí gbogbo èèyàn tí ń ṣe sàsàsà, ṣé mo fẹ́ mi lè ṣe sà fún yàn náà? Wọ́n ní irọ́. Mo ní ẹ má worry, tí bá gbọ́rọ̀ kọ́kọ́rọ́ náà ni, máa invest ẹ̀. Màá ti ṣe, màá ní company tó ti ń ta kọ́kọ́rọ́. Mi lè lọ kọ́ṣẹ́ kọ́kọ́rọ́, ó ti late náà. Ọ̀gá kan ò lè kó mi ránṣẹ́ náà. Báwo lẹ fẹ́ pè mí ránṣẹ́? Pé kò possible, nǹkan tí máa ṣe rè. Ṣé mọ̀, abiyamọ ni. Níjọ́ yẹn tó wá sọ̀rọ̀ yẹn fún mi. Wọ́n ní ibi tó ti ń bọ̀, bí wọ́n fẹ́ sọdá gọ́tà ni wọ́n ti lọ tẹsẹ̀ bọrin. Ẹ̀jẹ̀ náà gbé déwájú mi pẹ̀lú ẹsẹ̀ bá, mo kàn wọ ìgbà, èyí ìwọ ìyá yìí. Mo bá wo ẹsẹ̀ yẹn báyìí, mo kàn mú ọwọ́ mi báyìí, mo fi kan ẹ̀jẹ̀ ẹsẹ̀ yẹn pé tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀jẹ̀ yìí ló bí mi tí mo fi débi tí mo dé yìí. Bọ́n ṣe tilẹ̀kùn bí yìí mọ́ mi, bẹ́ẹ̀ náà ni kán wá ṣe kíni, kán wá ṣí, torí pé mi ò mọ́wọ́, mi ò mẹsẹ̀, mo dẹ̀ lẹ́jẹ̀ báyìí, mo dẹ̀ fi sá orí mi. Ẹ̀jẹ̀ tó bí mi gangan rè, kó lànà fún mi, ẹlẹ́dàá mi má gbàbọ̀dè. Kò dẹ̀ pẹ́ kó jìnnà. Wọ́n dẹ̀ dé. Wọn ò tí ẹ̀ jẹ́wọ́ páwọn tí máwọn tó ṣe nǹkan. Wọ́n kàn ló ti pé ó ti tó. Ìjọ tó máa fi mí lẹ̀ gan ọjọ́ Saturday. Yeah. Ọlọ́run, Saturday níjọ́ náà lọ́hùn. Wọ́n dẹ̀ dé, wọ́n ní kí n ká aṣọ, mo ní wọn láṣọ ní fẹ́ kó. Wọ́n ní kí n lọ, mo ní mi ò ní nǹkan kí ni fẹ́ kó, mi ò kó nǹkan kan débi, gbogbo ohun tó wà níbí máa fún yàn. Mo dẹ̀ wọ jàlábíà mo wọ̀ náà níjọ́ náà lọ́hùn. Mo dẹ̀ wọ jàlábíà, wọ́n dẹ̀ ní kí n nìṣó lókè kí n sign, kí n máa lọ. Ah, ní àwọn tá ti fowó ńlá ńlá bẹ̀, tán gbà. Tán tí a ti fi oríṣiríṣi nǹkan bẹ̀ wọ́n tán gbà. Wọ́n dẹ̀ ní kí n máa lọ pé kí n má worry. Mo dẹ̀ bọ́ta, nígbà tí mo bọ́ta báyìí mo kàn, èèyàn kan ló kí mi o, èèyàn kan pé, "Ah, Atawẹ́wẹ́ wọ́n ti filẹ̀, wọ́n ti filẹ̀." Mi ò gbà pé bóyá dèrò nìyẹn. A rìn láti Adédìjì Ànìní, a rìn dé Tafaji, láti Tafaji, a rìn dé Sàlẹ̀ Èkó lẹ́nu ọwá, tèrò pọ̀ báyìí. Mo wá wò pé, ah, Ṣé mo dé láti ìlú òyìnbó ni? Ibi tí mo ṣẹ̀ṣẹ̀ fi mí lẹ́nu ṣe pé ṣé wọ́n gbólórin mi ni? Ìyẹn ló wá fún mi ní more confidence pé ah, irọ́, ọ̀nà mi lélẹ́yìí, má jẹ́ ń gọ̀. Gbogbo yẹn tó ṣe búyọ sí nìyẹn. Wọ́n ṣe nǹkan yẹn láti fi gbé mi ṣubú ni, ṣùgbọ́n lọ́wọ́ mọ̀ fi èmi pamọ́ torí àyájọ́ pé tó bá sọ pé ọjọ́ ọ̀la, ẹ wá wo bọ́jọ́ ọ̀la yẹn ṣe rí. Àwa la wá di fújì múlé ni. Ẹ̀rí pé ògo, ẹ̀rí pé tọ́pọ̀ jọpẹ́ lọ. Mo dúpẹ́, Olúwa ṣe.
Gbogbo ayé ló tún máa tún pè ní Ètú Fújì, Ètú òsì ọba òjẹ.
Bẹ́ẹ̀.
Kí ló fa oyè?
Èmi ṣe mọ̀ láti kékeré wọ́n ti ń pè mí bàbá olóyè, bàbá olóyè, bàbá olóyè. Ṣùgbọ́n tó ní wọ́n ń jẹ ẹbọ tó ń du ọ̀rọ̀ gbádùn kọ́lọ́n fọ́nù kẹ́ bàbá mi Dr. Sikiru Ayinde Barrister. Ìjọ náà mo lọ bá wọn ní, mo lọ wò wọ́n. Wọ́n ti dé láti Germany, wọ́n wá wà ní Havana Hospital ní Surulere, mo wá lọ bá wọn bẹ̀. Wọ́n ní, "Ah, Sulaimon, ṣó mọ nǹkan? Mò ń wo ọjọ́ ọ̀la fújì. Mo dẹ̀ rí nǹkan kan, nǹkan tí mo dẹ̀ rí yẹn, ó máa wúlò fún ẹ. Má bá wọn jà sí nǹkan kan. Ṣó ní nǹkan tó bá ti sọ fún ẹ ní èní yìí, tó bá ti gbọ́ lẹ́nu mi, lọ fi lọ àgbàlagbà. Nǹkan tó bá sọ fún ẹ ní kó múlò. Pé ṣó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe? Fúnra ara mi, mo fi ẹ́ jẹ ètú fújì pé ìwọ ni afọbajẹ gbogbo ní fújì." Ó ní mọ̀ pé ó ṣe máa máa wọ̀ bí kó jẹ́ pé kó sọ pé ìwọ lọba fújì, ìwọ ni má ṣe é. Sórí ètú fújì yẹn tí ìwọ bá jẹ, Súlè lọ kọ déètì èlé tí mo sọ rẹ̀ fún ẹ pé wà á rí pé níbo lò níbẹ̀ dùn kankan. Kò tẹ̀sí bẹ́ẹ̀ máa máa ṣe, wọn ò ní ṣe nǹkan nu fújì kan má gbọ́dọ̀ ẹ kọjá. Pé o ti fi ra ẹ̀ha wọn lọ́rùn nìyẹn. Pé tí o bá dẹ̀ kú, wọn ò ní jẹ́ mí. Pé kó má kọrin mọ́, tó bá sì wà láyé o, wọn ò ní jẹ ètú mi. Àfi tí wọ́n bá dàgbà dàgbà tó bá lọ, ah, pé Alhaji, ah, ibi tí mi, ah, ok, mo ní mo ti gbọ́ sà, mo dẹ̀ lọ pa àwọn àgbàlagbà, mo fi lọ wọn. Wọ́n ní ṣé nígbà tí mo fi gbogbo ohun tí mo gbọ́ lẹ́nu wọn, ó jọ nǹkan tí Alhaji sọ gbà. Òótọ́ ni, afọbajẹ ló ní ìlú. Kò sí anybody tó fẹ́ ṣe nǹkan kan, o gbọ́dọ̀ gba wájú afọbajẹ kọjá. Afọbajẹ ló ní ìlú. Eré mo pè, bí ṣe gbà á nìyẹn. Bàbá mi, lénìí, dọ́là, títí ayérayé, màá máa sùn lé báyìí, wọ́n á dẹ̀ máa kì mí, màá máa gbọ́, mo ṣe báyìí tí ó ṣe ọba ò jẹ. Ah, èèyàn àjọṣe pé òun ṣe bá, tó bá ti ṣe bá Barrister o, Kollington o, Wasiu Ayinde o, ẹ̀wọ̀n tí mo ṣe máa kọ́, mo ṣe báyìí, ah, mo kàn wá jó wọn bá, ó mà dá, ah, ọ̀rọ̀ àgbà bí ò ṣe lówùúrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Ara àwọn oore tí Barrister ṣe fún mi tí mo ní gbàgbé tí màá fi kú nìyẹn. Pé ah, tí kò bá rí bẹ́ẹ̀, kí n sọ pé kí nǹkan kan kó rí báyìí fáwọn lọ́nà ọ̀run. Ṣé rí pé bàbá yẹn ní àdúrà ni? Ẹ̀yin náà ẹ wọlé ni. Kò síbi kíbi tí mo dé. Àní kí n má sí ń bẹ̀. Ó kẹ́ ní òní, kò ní kọ́ni kó tún gbàgbé, ó máa rántí pé ah, irọ́, mo ṣe bẹ̀rẹ̀ tí ó ṣe ọba ò jẹ́. So mo dúpẹ́ fọ́lọ́run. Ó wá jẹ́ kí mi náà wá rí pé lóòótọ́ bàbá olóyè ni mí. Torí pé ọ̀dọ̀ mi lóye ti bẹ̀rẹ̀. Ọ̀dọ̀ mi náà ló ṣe kí ni? Ọ̀dọ̀ mi náà ló tún parí sí. Ẹ̀yin náà dẹ̀ wò ó, gbogbo nǹkan tí bàbá yẹn sọ ni pé wàhálà pọ̀, ọba ń pọ̀, wọ́n ń jà sí. Ìjòyè wọ́n ń jà sọ́tún, wọ́n ń jà sí Baṣọ̀run. But ǹjọ́ tẹ tí ẹ̀yin gbọ́ pé ẹnìkan sọ pé òun
Afọbajẹ, wọ́n tún afọbajẹ.
Ṣé ẹ rí pé wọ́n á da kéèyàn gbọ́ ọ̀sán àgbàlagbà lẹ́nu? Ìbájẹ́ kí mo sọ pé mo fẹ́ jọ̀ tún bá ń sìn, àwa bí ìbára la máa jà sọ́tún bàbá yẹn sí. Àbí mo ní mo fẹ́ jọba fújì, bá ṣe ń jà sọ́ba fújì, la máa jà sọ́ba orin. Wàhálà yẹn á pọ̀. But ẹ rí pé àtẹ̀yí tó jọba orin o, àtọ̀tún o, àti Baṣọ̀run o, gbogbo ọ̀nà máa ní a lè kọ́ni tí ká má ṣe kí ni.
Àwọn sì bá afọbajẹ, ètú fújì.
So ẹ rí pé àyè ọpẹ́ yọ. Gbogbo ọpẹ́ yẹn kẹ̀rí, mo dá padà fún Ọlọ́run, mo lè dá padà fún bàbá wa tó jẹ́ fújì gangan gangan gangan, Alhaji Doctor Ààrẹ Sikiru Ayinde Barrister. Bẹ́ẹ̀ ni, Baala of Lagos. Kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn, kọ́lọ́run kó forí jì wọn, kó pàṣìṣe wọn rẹ́. Iṣẹ́ tán ṣe lẹ̀, ẹ rí pé ó ń lọ. Bẹ́ẹ̀ ṣe ẹ tẹ bá wò ó sìn, ẹ rí pé level tí fújì wà ń sìn, ó tún ti yàtọ̀ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So a dúpẹ́ fọ́lọ́run. Mo dẹ̀ dúpẹ́ pé mo wà nínú history. Yeah. Torí pé kò sí mọ́ ṣe máa kọ̀tàn yẹn. A wà láyé o, a sí láyé, orúkọ yẹn ò ṣe parẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, Atawẹ́wẹ́ ò ṣe parẹ́ mọ́. Àbí?
Bẹ́ẹ̀.
A dúpẹ́ fọ́lọ́run.
Bẹ́ẹ̀. Ẹ ká mú báyìí sá. Ọjọ́ wo lẹ kọ́ lọ sínú òyìnbó? Báwo ló ṣe lára yín?
Ṣe rí, gbogbo ẹni tó bá ti, tí èèyàn bá ti kúrò ní ibi táwa yìí, l'Ékòó táwa yìí, pé Tí a bá kó omi tó bá lè sọdá bọ́dà wá sí Kútọ́nù, ó ti lọ ìlú òyìnbó nìyẹn, torí pé overseas, ẹ̀yìn odi ló lọ, ti lọ nìyẹn. So ìgbà tí ta kọ́kọ́ travel, ta lọ sí Ghana lọ́dún yẹn, a lọ by road, ẹsẹ̀, à ń gbẹ̀yìn, à ń gbẹ̀yìn, gba kọ́nà, ẹgbẹ́ àgbàgbẹ́, gba gbó, gba gbó, a ṣáà dé Ghana. Nígbà tó yá, ọba a máa ń pe ẹnìkan ní Hendrich, ọdún àwọn Uncle Ṣẹ́gun, yeah, Mr. Ṣẹ́gun Hendrich àti kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Olúwo, Olúwo ti sìn, Olúwo báyìí báyìí, bẹ́ẹ̀ ẹ, ọba Òwú báyìí.
Ọba Olúwo àsìkò yìí.
Olúwo yẹ, ọba Abdulrasheed Àkànbí, bẹ́ẹ̀ ni, iṣan ọrùn mi ní kábíyèsí, àjọ wa ni. Yẹ, bẹ́ẹ̀ ni, kábíyèsí ọba tẹ̀lú wa. Àwọn ni àwọn àti Mr. Ṣẹ́gun ọ̀rẹ́ wọn náà kọ́kọ́ gbé Atawẹ́wẹ́ lọ sábìjọ, pátá máa kọ́kọ́ wọ plane, àwọn náà kọ́ ra tíkẹ́ẹ̀tì plane tàbí lọ ṣeré lábìjọ lọ́dún náà lọ. Ọdún yẹn ni kábíyèsí sọ fún mi pé ṣé mo mọ̀ kọ́ mọ́ ọba làwọn pé tó yá adé bá yí lọ, tó bá yí bọ̀, ó máa kọ àwọn ọmọ ní ẹ̀ Ọlọ́run aṣọ wa yóò ṣojú ẹ̀mí wa. Níjọ́ tí mo wá, níjọ́ tí kábíyèsí wá pè mí pé nǹkan táwọn sọ lọ́jọ́ sí, Ó ti fẹ́ ṣẹlẹ̀ o.
ó ti bọ́ sí.
Mo ní irọ́ ni. Ló máa ṣẹlẹ̀ sẹ́, àfi mo ṣe ni pé kábíyèsí dọba. Mo wá rántí ẹ̀yìn lọ́dún yẹn pé kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ilé ọba làwọn ti wá o. Wọ́n kúrò ní ọdún yẹn lọ́hùn. Tí wọ́n ti ń gbé, tí Germany náà sì ń gbé ní àbí àwọn ti wà ní Canada, mo rántí. Lọ́ wá ṣe show yẹn lábíjọ, lọ́ fi gba Atawẹ́wẹ́ lọ sábíjọ. So inú mi dùn jọ yẹn lọ́hùn pé plane rè. Lẹ́yìn yẹn mo lọ Mọ́kà. Mo lọ Mọ́kà. Nígbà tí mo lọ Mọ́kà, ìmọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ṣe, àṣà ń wá, ń wá, ń wá. Bí wọ́n dẹ́ di bí year 2000 àbí bí ìlú òyìnbó ṣe bọ́ sí mi. So láti ìgbà yẹn dàárọ̀ yìí, bó ṣe di pé ẹ mọ̀, ó kan ara ilé, ó kan ara oko, ó kan ọmọ, ó kan ara. Bí gbogbo ẹ ṣe, bó ṣe búyàká búyàká ni.
Àdúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Àwọn, mo tiẹ̀ ti gbọ́ rí, mo ti gbọ́ rí lẹ́nu onífújì kan, bọ̀ ní dárúkọ ẹ̀. Mo ní, "Ah, Wẹ́wẹ́, Wẹ́wẹ́ burú o. Bẹ́ẹ̀ rí tó lára yẹn, wọ́n má bàtà yan ni o. Kíní kan ni o, má dọ́dọ̀ ẹ o. Má lọ fojú wo pé èèyàn tí ò sanra ni." Onífújì ló sọ̀rọ̀ mi dárúkọ ẹni yẹn. Irú èèyàn wo ni Wẹ́wẹ́?
Èèyàn dáadáa ni mí. Ọlọ́run ló mèèyàn re. Kí ló fà á? Tá a bá gbẹ́ wọn léyín, tán bá fẹ́ fẹ́ yín ẹ̀ gé wa jẹ. Tá a bá gbẹ́ wọn léyín, tán bá fẹ́ fẹ́ yín ẹ̀ gé wa jẹ. Àwa máa kọrin pé Ọlọ́run ló mèèyàn re. Ọlọ́run ló mèèyàn bí. Èèyàn re owó ọ̀pọ̀ Sùlẹ́ìmọ́nà Atawẹ́wẹ́. Wẹ́wẹ́ wà, ara àwọn èèyàn re lèmi wà. Gbogbo nǹkan ni mo gbà, bọ̀ mi ò gbà wọ̀ sí. Mo ò gbà wọ̀ sí. Tá bá sọ pé A, A ta sọ yẹn ló máa bá lọ́dọ̀ tèmi. Tá bá jọ sọ pé A tí wọ́n lọ ṣe B sílẹ̀, tèmi bá ti ká ẹ, o ti kọ̀m̀sí kọ̀m̀sá nìyẹn, o ti dọwọ́ rú nìyẹn. Yeah. Ẹ̀yin náà pé, mo kọ́ nu wọ́ bẹ́ẹ̀, mo kọ́, mo ní, paramọ́lẹ̀ ní mi Sùlẹ́ìmọ́nà mo kọ̀wọ́ sí o. Èmi gangan bàbá olóyè mo kọ̀wọ́ sí. Ìgbà tí mo choose career mi ni mo rí pé sùúrù àti understanding mi gbọ́dọ̀ pé gan. Ti gbìyànjú tí sùúrù mi ló kógo já. Ọ̀nà látàn rò pé ó lè fún mi wá di ìrọ̀rùn. Àkìtàn tí ó bá gbẹ̀gbìn ò lè kún o. Ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò gbà wọ́ sí o. Ẹni máa gòkè nílé ayé arọ́rọ̀ sọ.
Kí wàá lẹ fẹ́ràn? Kí lẹ fẹ́ràn?
Ah, orin ni mo fẹ́ràn. Ah, orin ni, orin ni kò, ilé, láti inú irun orí mi báyìí dé èékánná ẹsẹ̀, orin ni mo fẹ́ràn. Torí pé kí ni, gbogbo ohun tí mo dì lénìí, ọpẹ́lọpẹ́ orin fújì. Fújì ni mo love jù. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tí mo love bí fújì. Ọlọ́run.
Kí lẹ bá mi ṣe fàájì? Ah, ẹ fẹ́ ṣe fàájì o, ah, ẹ fẹ́ ṣe fàájì dáadáa. Kí lẹ bá mi ṣe fàájì?
Orin ni.
Orin náà ni.
Ọlọ́run, orin ni. Orin ni, because tí n bá wà tí mò ń gbọ́ orin tá a wà, àwọn ọ̀rẹ́ mi náà mọ̀, tá a bá jókòó, tá a bá, àwọn ọmọ bá, ẹ jẹ́ kán fo orin sí ká máa, because orin máa ń create àwọn inspiration tó jẹ́ pé even nǹkan, ẹ wo, iṣẹ́ tó orin ṣe pọ̀, àìmọye ilé tó jẹ́ pé ìbànújẹ́ wà níbẹ̀, tó orin bá wọ bẹ̀ báyìí, gbogbo nǹkan á ṣe kí ni, á lọ bó ṣe yẹ kó lọ. Ẹlòmíì ń sunkún, tínú ń bí, tó ń dùn, tó bá gbọ́ orin báyìí, inú á ṣe kí ni, inú á dùn, ara á yá. So orin ni, orin ni.
Irú oúnjẹ wo la wá fẹ́ràn?
Àwọn.
Àwọn tó mọ̀ mọ̀, ẹ̀bà ni.
Ẹ̀bà àti
Ah, ẹ̀bà ni, ẹ̀bà ni, ẹ̀bà. Kó má le jù, kó má rọ̀ jù. Pẹ̀lú bàbá ọbẹ̀ ẹ̀fọ́ tó dáa. Ẹ̀fọ́ onígbúre ni.
Tó ní gbúre tó wá wá ní edé.
Ẹ gbúre tó ní, tó wá ní kíní nú, tó ní ewúro, tó léwúro nú. Ẹ mọ̀ pé tẹ bá fi gbúre, tẹ bá fi ẹni gbúre tẹ bá sè, tẹ bá fi ewúro sí, kí ló máa ń gbẹ̀yìn ewúro?
Adùn. Ẹ jẹ́ ká tún mú báyìí, ká lọ sí love life ní díẹ̀. A ti ń sọ̀rọ̀ iṣẹ́ iṣẹ́ látàárọ̀. Ẹ jẹ́ á sọ̀rọ̀ love life náà.
Bẹ́ẹ̀.
Ìyàwó mélòó ni Atawẹ́wẹ́ ní?
Ah, no. Èmi ò lè manage ìyàwó méjì lẹ́ẹ̀kan ṣo.
Kí ló dé?
Kò sí bí fẹ́ ṣe ni. Kò sí bí fẹ́ ṣe because ẹ mọ̀, nǹkan tí mò ń ṣe, ó ti gba time already. Ṣùgbọ́n bá sọ pé ẹ mọ̀ ọ̀dọ̀ kíní kan ní fẹ́ sùn lé ní, ah no, mélòó lára mi tí fẹ́ máa sùn kiri.
Ẹ kò gbọ́ ilé tóbi.
Ẹ kò matter, kò matter. Ẹ mọ̀ pé àwọn obìnrin, àwọn ni ìyá wa. Tí ò bá sáwọn kò sáwà. Mo ní wọn lọ́rẹ̀ẹ́ tó pọ̀ tán nífẹ̀ẹ́ mi, tán lè torí mi kú. But mi nítorí ẹ̀ sọ pé àtorí pé wọ́n wá nífẹ̀ẹ́ mi yẹn náà, kí èmi náà wá lọ kọjá àyè ara mi. So, báàrin yẹn ṣe jẹ́ nìyẹn.
Ó yẹ ká tún mú báyìí. All together, album mélòó lẹ ti ṣe?
Báyìí báyìí, album ti ń lọ bí 14, yeah, bí 14.
Èwo ló ṣe dáadáa jù ńbẹ̀?
Gbogbo ẹ̀ ló ṣe dáadáa. Gbogbo ẹ̀ ló ṣe dáadáa. Gbogbo ẹ̀ ló ṣe dáadáa. Kò sí èyí tí ó ṣe dáadáa ńbẹ̀.
Okay, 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 okay. Onífújì kan wà tó jágbọ̀jẹ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n pè wọ́n ní Kúńtà.
Bẹ́ẹ̀.
Àjọṣepọ̀ ló wà láàrin yín?
No. Ẹ̀gbọ́n mi tó dáa ni wọ́n. Yeah, bàbá dáadáa sí mi ni wọ́n. Wọ́n ṣe èèyàn burúkú. Èèyàn dáadáa sí mi ni wọ́n. Èèyàn dáadáa sí mi.
Àti pé lágboolé fújì gangan kẹta wà yìí, àwọn wo ni kòríkòsùn yín pé, ah, Wẹ́wẹ́ àti lágbájá?
Ah, eléré ò ní kòríkòsùn.
Wẹ́wẹ́ àti lágbájá.
No permanent friend, no permanent enemy. If you come as a, tó bá wá wá ọ̀rẹ́, à ń ṣọ̀rẹ́ lọ ni. Tó bá dẹ̀ wá wá ọ̀tá, bó bá ṣe gbé wá, ló ṣe máa bá, kò sí ìjà. No permanent friend, no permanent enemy. Your worstest enemy today can be your best friend tomorrow. And your best friend today can be your worstest enemy tomorrow. So, iṣẹ́ tá à ń ṣe ò fààyè nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ̀. Ṣùgbọ́n láàárín wa, ìrẹ́pọ̀ wà. Ìrẹ́pọ̀ wà. Torí pé kí lẹ bá wò dáadáa, oníkálukú ló ń ṣe dáadáa náà. Ọlọ́run ò pa ẹnìkan lẹ́kún. Kò sẹ́ni tọ́lọ́run ọba ò ṣe fún, àfẹ́ tó bá ní tòun ò tó. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí mo sọ. Mo l'Atawẹ́wẹ́ I no dey clinch, torí mo ní tẹ́lọ́rùn ohun tọ́lọ́run ṣe fún mi. Ṣé wá ráwọn tán dẹ̀ ń clinch? Àìnítẹ́lọ́rùn ló ṣe wọ́n tí ò jẹ́ kán gbọ́n. Bí kóhun gbogbo kó máa jẹ́ ti tàwọn nìkan. Kò dẹ̀ possible tó rà wá gan ògbẹ́ni wá. Láì kìí ṣe gbére, gbogbo èèyàn ló mọ̀ yẹn.
Ẹ ká máa àti lọ dẹ̀dẹ̀, 30 minutes náà la target, ó dẹ̀ ti fẹ́ pé.
Bẹ́ẹ̀ni.
Presently báyìí, kí ni nǹkan tí Atawẹ́wẹ́ ń pò pọ̀ fáwọn olólùfẹ́ wọn?
Yeah, celebration lọ, ó máa jáde because ìgbà tí World Best yẹn jáde yẹn, nǹkan tó fà tí celebration yẹn tún fi pẹ́ díẹ̀ ni pé a fẹ́ ṣe fídíò World Best àti celebration. So àwa wò pé báwo la fẹ́ work it out, okay. Torí pé àwọn èèyàn ti dúró sí mi lọ́rùn gan, wọ́n ti ń gbọ́ already torí pé mo ti ń kọ àwọn orin yẹn. Wọ́n gba ìjọ wo ló fẹ́ jáde, but tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, kò ní rí bó ṣe yẹ kó rí. Wọ́n ní sọ fún wa kékeré náà ni fúngbà díẹ̀, láìpẹ́ láì jìnnà, wọ́n máa rí, wọ́n máa rí celebration, wọ́n máa jáde, wọ́n máa jáde. Torí àwọn nǹkan tó so mọ́ celebration yẹn pọ̀. Nǹkan tó so mọ́ pọ̀. Láti orí World Best yẹn wá, nǹkan yẹn ti ń bọ̀ tó fi dórí òun. So la ṣe pé okay, jẹ́ ká kúkú fi record yìí ṣe celebration yẹn.
So ká máa retí ẹ̀ láìpẹ́, ó máa Máa ní.
Láìpẹ́ láì jìnnà.
Ká tún máa lè bá forí kásẹ̀ tó ń lẹ̀ ká máa lọ lé wa.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Kí lorúkọ ètò wa gangan?
Ojú tó lé ní, ojú tó lé lẹ wa.
Mo mọ bẹ́ẹ̀ kẹfẹ́ nu ara yín sọ.
Ojú tó lé wa, ojú tó lé lẹ wa.
Bẹ́ẹ̀.
Àwọn kan wò live báyìí.
Mo mọ̀.
Àwọn kan wò live Ẹ, ojú tó lé náà ni, ojú tó lé ní.
Mo fẹ́ kẹfẹ́ nu ara yín sọ. Akílẹ̀ tí ẹ ń wò yẹn, ojú tẹ́lẹ̀ ojú tó ko. Níbi àjòkó sí yìí, Akílẹ̀ Suleimọ́nà, gbogbo ayé ló rí wa. Bàbá olóyè, gbogbo ayé ni mo rí. Ojú tó lé, ojú tó ko. Ètò yìí dáa púpọ̀. Tẹ́ ẹ bá kí wò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Atawẹ́wẹ́ láti wákàtí ọ̀wọ̀ yìí, ẹ máa wo Suleimọ́nà, bàbá olóyè, mo forin sọ. Abdultaofik, ọ̀gá ojú tó lé, àwọn máa ná bẹ́ẹ̀ níbẹ̀ náà ń ṣe bẹ́bẹ́.
Bàbá Kongiro, àwọn náà wọ́n bẹ́ẹ̀ níbẹ̀, wọ́n ń ṣe bẹ́bẹ́. Gbogbo 100.9 Tùngbà FM, àwọn náà wọ́n wá. Akílẹ̀ Suleimọ́nà, ẹ ṣeun, ojú òní tì yín o. Ẹlẹ́lẹ́ gbogbo yẹ yé, ẹ máa kó àdúró tì mí. Bàbá olóyè ó lọ, ó ti wà tipẹ́, ó strong.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.